Mo kí n káàbọ̀ sí àjà àbálẹ̀ ìròyìn amúlùdùn 10 láti orí ayélujára. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹwàá, ọ̀pọ̀ àwọn ènìyàn ni wọ́n ń gbóríyìn fún gbajúgbajà olórin ní Akínọlá Michael tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn mọ̀ sí Aláyọ̀ Melody Singer. Bí fọ́nrán fídíò ètò ayẹyẹ rẹ̀ ti gba orí ìtàkùn ayélujára kan, pàápàá níbi tó ti wó lulẹ̀ tó ti bẹ̀rẹ̀ sí ní sọkún gidigidi, tó sì ń rántí ìyá tó bí lọ́mọ, ìyẹn ìyá àdúà, tó ń sọ wípé wọ́n ó ṣe bí ìyá kó lè dàbí ìyá, wọ́n ó gbàdúrà fún ọ gẹ́gẹ́ bí ìyá kó lè dàbí ìyá. Aláyọ̀ Melody Singer ló fi orin ìdárò gidigidi rántí màmá tó bí i lọ́mọ lásìkò ètò ayẹyẹ rẹ̀ eléyìí tó pè ní Mercy Concert. Ẹ wò díẹ̀ nínú ẹ̀.
Mo lójú pé máa sọ̀rùn ní rere o, ọwọ́ tó ṣẹ́gun sí o, èrò bẹ̀jẹ̀ ejò bẹ̀ rárá tó fi lọ.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹsàn-án, gbajúgbajà òṣèré Lẹ́gẹ́ Miami ló ti pàdé olólùfẹ́ kan lórí ìtàkùn ayélujára. Bí ó tilẹ̀ jẹ́ wípé Lẹ́gẹ́ Miami kò fìfẹ́ hàn sí obìnrin náà, èyí wáyé lásìkò tó ń ṣe ètò rẹ̀ níbi tó ti máa ń so àwọn ọkùnrin àti obìnrin tí wọ́n ń wá ọkọ àti tí wọ́n ń wá aya papọ̀. Lásìkò náà ló gbé obìnrin kan wá sókè tó sì ní pé kó wá sọ tẹnu rẹ̀, irú ọkùnrin wo ló fẹ́. Ó jẹ́ ìyàlẹ́nu fún Lẹ́gẹ́ Miami bí obìnrin ọ̀hún ti takú rántó léyìí tó sì mú kí Lẹ́gẹ́ Miami doríkodò láì mọ ohun tó fẹ́ sọ. Ẹ wò díẹ̀ nínú ẹ̀.
For the fact that
So what if I want Lege?
Why are you doing this online on this live? I don't do.
He said, why am I doing this? I said I want Lege now, so what is it?
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹjọ, gbajúgbajà ọba orin Saheed Òṣùpá ó ló ti padà sí orílẹ̀-èdè Nàìjíríà báyìí láti òkè òkun, pàápàá láti orílẹ̀-èdè United Kingdom tó lọ. Bí a kò bá gbàgbé wípé láti bí ọjọ́ mélòó kan ó ní Saheed Òṣùpá ti rin ìrìn àjò lọ sí òkè òkun níbi tí ó ti lọ tọ ìlú lẹ́sẹsẹ láti lọ ṣiṣẹ́. Ní báyìí bàbá náà ló ṣe fọ́nrán fídíò tó sì fi sórí ìtàkùn ayélujára rẹ̀ níbi tó ti ń sọ fún àwọn ènìyàn wípé ó ń ti padà dé orílẹ̀-èdè Nàìjíríà, níbi tí ó mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn lórí ayélujára máa kí pé káàbọ̀. Ẹ wò díẹ̀ nínú ẹ̀.
Creativity mi yàtọ̀ bàtà mi nǹkan mọ́ ìwọ wọ̀ gbòòrò kò béèrè lọ́dọ̀.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, gbajúgbajà orí ayélujára ní Fẹ́rànmi Empire òun ló ti ń dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo àwọn ènìyàn tí wọ́n bá wá síbi ayẹyẹ ìyàlẹ́nu èyí tó ṣe fún màmá rẹ̀ nípa bí ó ti kọ́ ilé ńlá tó sì ra ọkọ̀ tuntun fún ìyá náà, níbi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré tó ń ti àwọn akọrin bíi Aláyọ̀ Melody Singer, Ìjẹ̀bú, Wòlíì Ọládélé Ògúndípẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn mọ̀ sí Genesis àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí wọ́n péjú pésẹ̀ síbi ayẹyẹ náà. Arábìnrin yìí ló wá sórí ìtàkùn ayélujára láti dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn ènìyàn tí wọ́n farahàn, tó sì ń sọ fún wọn wípé ọjọ́ ayọ̀ ẹnìkọ̀ọ̀kan kò ní padà di ọjọ́ ìbànújẹ́. Fẹ́rànmi Empire ló ń dúpẹ́. Ẹ gbọ́ díẹ̀ nínú ọ̀rọ̀ rẹ̀.
Ẹ ṣé, mo dúpẹ́ o, mi ò ní wá yín tí mi ní gbọ́kú yín. Ẹ̀yin náà wá jẹun ọmọ kalẹ̀, àwọn ọmọ yẹn ara lé fún yín nílùú òyìnbó, wọ́n á rà fún yín ní Nàìjà lórúkọ Jésù. Oúnjẹ ọmọ wa ní kòrò lẹ́nu yín.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, gbajúgbajà òṣèré Tóbi Bakre òun ló ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo àwọn ènìyàn bí wọ́n ti ń ṣe àtìlẹ́yìn fún, pàápàá jùlọ bí ó ti gba àmì ẹ̀yẹ òṣèré tí ó dáńtọ́jú pàápàá nínú àwọn tó máa ń lékè nínú sinimá. Ó sọ wípé ó jẹ́ ohun ayọ̀ fún òun láti gba àmì ẹ̀yẹ yìí, tó sì ń dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn ènìyàn fún àtìlẹ́yìn wọn, èyí tó dágbórí gbogbo ògo àti ọlá sọ́dọ̀ Olúwa, tó sọ wípé bí kì bá ṣe ti Olúwa tó ti wà nípa tiwa, kí ni òun ò bá máa wí. Ó wá parí ọ̀rọ̀ rẹ̀ lórí ìtàkùn ayélujára wípé àborí ajáwé olúborí ilẹ̀ adúláwọ̀ àwa wà níbí. Tóbi Bakre òun ló fi àwòrán níbi tí ó ti gbé ọmọ rẹ̀ obìnrin sáyà tó sì gbé àmì ẹ̀yẹ náà sí ẹ̀gbẹ́ kan sórí ìtàkùn ayélujára rẹ̀, léyìí tó mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré máa kí wípé ó kú oríire. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, gbajúgbajà akọrin tàkasúfèé ní Spyro òun ló ti sọ lórí ìtàkùn ayélujára rẹ̀ wípé òun ti ṣetán báyìí o láti po orin kan pọ̀ tórin ọ̀hún sì ti wà nílẹ̀ léyìí tí yóò jáde síta nínú oṣù kọkànlá tí à ń lọ nínú rẹ̀ yìí. Ó sọ eléyìí wípé orin ọ̀hún ó jẹ́ orin ìyìn rere, pàápàá orin àwọn onígbàgbọ́ ni. Ó wá jẹ́ wípé orin yìí yóò jẹ́ orin tí wọn yóò máa gbọ́ ní ilé ijó, ní àwọn ilé ìtura àti káàkiri gbogbo ibi. Ó fi belenja sórí ìtàkùn ayélujára rẹ̀ wípé ẹ gbọ́ orin yìí bí ó ti lọ. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, òṣèré pàtàkì Nancy Isime ó ló ti fi ayọ̀ rẹ̀ hàn bí ó ti jẹ́ ọ̀kan pàtàkì nínú àwọn tí wọ́n jẹ́ atọ́kùn àti olùdarí ètò ayẹyẹ AMA Award èyí tó ṣẹ̀ṣẹ̀ parí láìpẹ́ yìí. Ó fi ìtàkùn ayélujára rẹ̀ ṣàlàyé bí ó ti ró dẹ́dẹ́ tó kàn dúdú nínú agbádá ńlá tó sì mú ìrùkẹ̀rẹ̀ dání, tó wá ń sọ fún àwọn ènìyàn lórí ìtàkùn ayélujára wípé ó jẹ́ ayọ̀ ńlá fún òun láti wà nínú àwọn atọ́kùn tí wọ́n darí ètò ayẹyẹ AMA Award ti ọdún yìí. Nancy Isime ló fi ayọ̀ rẹ̀ hàn. Ẹ wò díẹ̀ nínú ẹ̀.
Gbajúgbajà adẹ́rìn-pòṣónú Ayọ̀ Àjẹwọlé wòlíì àgbà oló ti fi ìtàkùn ayélujára rẹ̀ ṣe àgbékalẹ̀ eré adẹ́rìn-pòṣónú kékeré kan láti ṣe àfihàn bí gbajúgbajà olórin ẹ̀mí Bídèmí Ọláọba àti àwọn ìsọ̀ǹgbè rẹ̀ ti bẹ ìjọ IPM wò ní ìlú Ìbàdàn. Ó sọ eléyìí lórí ìtàkùn ayélujára bí Bídèmí Ọláọba bí ó ṣe to irinṣẹ́ rẹ̀ tí wọ́n sì ń kọrin lóní ràbájì gan léyìí tí àwọn bẹ̀rẹ̀ sí ní fi sórí ìtàkùn ayélujára bí Bídèmí Ọláọba ti ṣe àbẹ̀wò tó lọ́rìn sí ìlú Ìbàdàn, pàápàá sí IPM. Ẹ̀wù díẹ̀ nínú ẹ̀.
Ẹnu mi yóò máa kọ́ hallelujah survive. Ó yá sọ pé you say àwa là ń gbárẹ́gbárẹ́. Children. Lọ́dọ̀ tàwa tàwa wá sí ríre ríre ríre.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, ẹnikẹ́ni tó bá gba àwọn akọrin tí wọ́n ti kọwọ́ bọ̀ wé pẹ̀lú mi, ọ̀rọ̀ gbogbo dilé ẹjọ́. Ẹni tó sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ ó ní gbajúgbajà akọrin ní Ọ̀làlọ́mí, Mr Portable, Mr Zenation, ìkà àti ilẹ̀ adúláwọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó sọ lórí ìtàkùn ayélujára bí ó ti kó gbogbo àwọn ìwé àdéhùn oríṣiríṣi jáde, tó sì sọ wípé gbogbo àwọn ènìyàn tí wọ́n ń gba àwọn ọmọọṣẹ́ òun àti gbogbo àwọn ènìyàn tó kúrò lọ́dọ̀ òun tí wọ́n lọ darapọ̀ pẹ̀lú àwọn iléeṣẹ́ mìíràn tí wọ́n máa ń gbé olórin síta wípé ọ̀rọ̀ gbogbo yóò di ilé ẹjọ́ láìpẹ́. Ó sọ eléyìí lórí ìtàkùn ayélujára rẹ̀ wípé ẹ máa ṣe ohun tó bá wù yín o, ṣùgbọ́n àkókò ń bọ̀ nígbà tóun yóò pe olúkúlùkù yín lẹ́jọ́. Portable Ìkà of Africa gẹ́gẹ́ bí ó ti máa ń pera rẹ̀ àti Zeh Nation òun ló sọ ọ̀rọ̀ yìí lórí ìtàkùn ayélujára wípé ẹ má kọ̀mínú, àsìkò ń bọ̀ tóun yóò pe gbogbo yín lẹ́jọ́. Ẹ wò díẹ̀ nínú ẹ̀.
So tẹ bá fẹ́ sáyìn wọn kẹ máa mọ̀ kọjá ìṣe rẹ fẹ́ àjákẹ́ artist mọ́ mi lọ́wọ́ kẹ mọ̀ wọnà artist tó bá tó fẹ́ sá lọ. Wo ẹ wò Cenation book rè, you see Cenation, àwọn tó ti commit gbogbo àwọn tí all my artists they don sign. Ẹgbàmí ẹgbàmí o.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, gbajúgbajà akọrin àti atẹ́dùrú ni Abímbọ́lá Òjó tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn mọ̀ sí Eliza Vocal. Ó ló ti ń lo ìtàkùn ayélujára rẹ̀ bí ó ti múra lọ́nà tó rẹwà, tó sì ń sọ fún àwọn ènìyàn wípé kí wọ́n má kọ̀mínú rárá, pé tó bá di ọjọ́ kẹta oṣù kọkànlá nínú ọdún tí a wà yìí, òun yóò gbé àwo orin kan jáde tó sì pe àkọlé rẹ̀ ní Ẹni Ọbánkẹ́, níbi tí òun ti ṣe àkójọpọ̀ ewì àti oríkì ilẹ̀ èyí tó tó 50 tó ń wá wò wípé kò ní dá kíro eléyìí kó máa gbénu lé àfi kó fojú hàn dé. Nítorí náà ó ti sọ fún àwọn ènìyàn wípé wọn kò ojú lọ́nà bí àwo orin òun tuntun Ẹni Ọbánkẹ́ yóò ṣe jáde. Ẹni ọlọ́fà láti gbọ́mọta, ẹ̀wù díẹ̀ nínú ẹ̀.
Mo láyọ̀ láti sọ fún yín wípé mo ti ṣe àkójọpọ̀ àwọn oríkì nígbà tí mo kà ó ti ń lọ sí bí 50. Mo wò wípé ó yẹ kí n lè gbé síta fún gbogbo ènìyàn láti rí, láti lò, láti lè jẹ́ ká mọ̀ wípé orúkọ wa ó special, ó dẹ̀ unique.
Kò ní jùbà ìlọ fún ajá balẹ̀ ìròyìn amúlúdùn mẹ́wàá wa fún ti àsìkò yìí, ṣùgbọ́n kí a tó máa lọ, ẹ jẹ́ kí a máa rántí wípé ìrínisí onísọnilọ́jọ̀ o ní gbogbo ìgbàkigbà àti àyíkáyè tá a bá bára wa. Ẹ jẹ́ ká rí i dájú wípé a múra dáadáa o, nítorí wípé bá a ti rìn báyìí òun là á kò ní àjù wá ṣe. Ó dàbọ̀.